Ọmọ aráyé ò ní fi kú ọ. Ìyá rẹ tí ò sí láyé mọ́ mi kàn, mọ́ mi kàn, mọ́ mi kàn, mọ́ mi kàn, mọ́ mi kàn. Tó o bá ti jí orí àdúrà ni ọmọ ẹ̀kọ́. Àárẹ̀ bàbá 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 rẹ̀ àgbà tó fi lórí ìyá tó ẹ̀sẹ̀ sí rẹ̀ yéé wọ́n ọmọ fọwọ́ tí ọ̀ gẹ́gẹ́ ni bàbá ti fi ọwọ́ tí ọmọ rẹ̀ lẹ́yìn. Gbogbo ọmọ Yorùbá àtàtà, ẹ kú lédè o, ẹ kú lédè onínú rẹ tó sílẹ̀. Ìyá Sunday ọba Adéyẹmọ ni òsì láyé máa ń gbogbo lẹ̀ ní sọ̀bù ẹ̀ rí. Ọjọ́ mo gbọ́, mo gbójú sókè, mo wò rírí ayé, mo ní irú kílẹ̀ yìí ìwọ̀n bá tọ́ láyé. Ìyá Sunday wá sí láyé mọ́, abiyamọ lọ bí àìgbéròyìn ẹni. Akí ọkú lẹ̀ padòdò. Ilé Sunday Adéyẹmọ, akí ọkú lẹ̀ padòdò níbi tó ti faṣọ alámọ̀ rẹ́súrẹ́sú bora ó di pé ọmọ ayé ló ń fẹ́ ni wọ́n máa kiri ọmọ bá tẹ́ ẹ̀ nílé ayé ló ń fẹ́. Ara ògún ọ̀sọ́mọsọmọdé àṣẹ ọkọ̀ mi ara ìrúwà bàbá gbẹmí gẹ́gẹ́ òun sì máa so bàbá gẹ́gẹ́ gẹ́gẹ́ máa sì máa jà gígẹ́gẹ́ gẹ́ wọ́n sì gbàdínlógún àwọn pẹlẹpẹ kíkó nílẹ̀ gbọdọ̀ rìn ní mògùn ọmọ àwùsẹ̀ àwọn awúlẹ̀ gbogbo olójì ẹwà mbà tètè wáyé alágbàdá ni mbà gbà lọ bá fínà bá dúlójú bá dúlẹ́nu bàṣàbàṣà ní wéwéwéwéwé fínà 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 bá pọ̀ lágbẹ̀dẹ bàbá wọn fínà lágbẹ̀dẹ wà ló sùn bàbá wọn fínà wà ló sùn fínà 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 bá pọ̀ lágbẹ̀dẹ ní iwájú ọlọ́pàá ti sowó akọ̀rọ̀sí ọlọ́pọ̀ ti ṣe ìgbà rẹ̀ ibùnbù ọlọ́pọ̀ ìnẹ́tẹ̀ yẹbẹ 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 lójú omi ọmọ òkè tí kò sábà ní ìgbẹ́rù lójú ológun táwọn lọ́jà kẹ́kẹ́ sábà ní bàbá lójú orí kẹ́kẹ́ sólógun asábà ní òní kọjá ológun òní kárẹ́. Bí n bá kì í dọ̀ni dọ̀la kò lè dìde mọ́ àjẹnàkú ti sùn bí òkè èyí. Ta ni kú ò lè pa ẹ̀yin ẹ̀rí ní gbogbo ẹnu ká ní bèbè yìí lọ́jọ́ kan tí tó dé tí àbùkù ọkọ̀ lẹ́yìn ọmọkùnrin gbogbo akódi bó ṣe olóògùn jẹ́ pé gbogbo tá a bá ṣe láyé ẹjẹ́ á máa rọra ni bá a bá ń sunkún àárí rẹ̀ ní àpọ̀yìn sí ẹni tó pọ̀ oṣù tì. Ǹjẹ́ àti àti gbọ́ wípé ìparí ayé ò jìnnà mọ́ o? Ẹni tó bá gbọ́n ẹ máa fi ìsọ̀rọ̀ olúwa ọba ni. A ti fi nílẹ̀ fún gbogbo èèyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn rẹ̀ ìdájọ́ ni ọ̀rẹ́ wa máa múra ìdájọ́ olúwa mi ń kàn. Ọjọ́ ìdájọ́ ọjọ́ ẹ̀rù ni ọjọ́ tá a bí ọmọ ènìyàn léèrè wípé sóò délé ayé ọdún níyàn rí ẹni ọpẹ́ ní ayé kan ní kése ánìmọ̀ kọjá mẹ́fìrí nígbà kan ni gbogbo ilé tó ọkọ sílé ayé ń kọjá wọn lábẹ́ anílé kíni gbogbo àwọn mọ́tò ọ̀gbọ̀n ọlọ́rẹ́ tó lù ú níyàn kọ́ ẹni àwọn aníwò ní mọ́tò. Ọjọ́ tí bàbá gbọ̀ fún lọ tí ọmọ yòókù sí lọ ni ìyáálé ilé káwọlé tó máa sunkún kí baálé ilé wọn bò wáyọ̀ ló fi jẹ́ wípé gbogbo tá a bá ń ṣe láyé ẹjẹ́ á máa rọra níbi a bá kú wọ́n là tó yin ni àkọyìn sí ẹni tó ti pọ̀ gbọ́ ṣùgbọ́n o, ẹ̀yin Yorùbá World Media, mo kí yín, ẹ kú àfarafọmọ nìyẹn ṣe fọ́ọ̀rí ìyá ìtọ́rọ̀ ilé ogbó àkọ́dá ayé ọgbọ́n ẹja dúpẹ́ lọ́wọ́ Olódùmarè bàbá wa ni. Bá méjì kọ́ ikú tí ọ̀bá pa ni tábà ti sí ní fìlà ọtọ́ pẹ́ tábà jẹ́ pé nínú ọjọ́ òní ìlà ń pọ̀rọ̀ wá fún ìyá pé aṣọ tó kù ògbó yìí ń kọ́ ẹ̀já ti bẹ̀ ń wò ó. Ẹja dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba o. Ẹlẹ́yà ẹlẹ́yà ìyá ọ̀ṣáájú ẹ̀ lọ, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ògo ni. Yorùbá World Media, ẹ̀kú akíkanjú ṣe, ẹ̀kú àsojú, ẹ̀kú àsẹ̀yìn onínú rẹ tó sí dẹ gbogbo wa pátápátá àní kánjú kú lọ́la Ọlọ́run ọba, a sì ní bá ìsàn lùgbà tọ́. Sunday ọmọ Adéyẹmọ o, òkú àtẹ̀mọ́ra bẹ́ẹ̀ lọmọ ọkọ ṣe òkú àmúmọ́ra eré pọ̀tì lójú eré ni òrí ikú ọmọ nípa kíkanjú, ikú odò ní pòǹgbẹ̀, ikú ọmọ nípa ìtàlẹ̀. Ìyá rẹ̀ wá lọ gbá òrí ó ti kúkú ọmọ. Ó jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba òkú. Ibi táyé ọmọ màmá ń sunkún ooo. Sunday ọmọ Adéyẹmọ o, ọmọ màmá ń sunkún ooo. Àṣẹ bá mi máa ń sunkún ìyálà ké sí àgbàkan àgbàkan lóde ilẹ̀ yìí. Ẹ sáré tètè ẹ wá ilé Sunday lọ. Ó ti lọ bí ẹgbẹ́ òyìn ẹni ó tẹnu. Ìpàdé lójú àláfìrí ó tó di ibi orí ká tó fojú gan ní ara wa. Ibi ọ̀fọ̀dàgbà ayé rẹ̀ rọ̀ sí gbogbo tẹ̀bí tààtọ̀ ọmọ tó ní ní ó lo ìyókù. Wọ́n ṣẹ̀ ń dẹ́dẹ́ sí nínú àríná o. Yorùbá World Media, ẹ kú àfarabọ́ ní ìmọ̀jẹ́ pátápátá láì yọ ẹnìkan kan lẹ̀. Ẹ kú àsojú, ẹ kú àsẹ̀yìn, ẹ kú àsẹ̀yìn. Ọjọ́ jìnnà síra wọn, ọdún jìnnà síra wọn. Olódùmarè kò ní ṣe é ní àkúfà lọ́la Ọlọ́run ọba gbogbo aládọ́ dàgbà kùjẹkùjẹ. Ẹ jẹ́ nǹkan lẹ́lẹ́ sí nínú àríná o. Ìmọ̀lẹ́ akéwì mo sì wá àyìn àjọ wà lórí ètò ni tábà tuntun yá ẹ. Sunday ọmọ Adéyẹmọ o, Àdìsá o, ọmọ aládìkún o, ọjọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè bàbá wa ní. Ìyá rẹ̀ ọ̀yà wòlé kó tó kú máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ògo ni.
Ìyá rẹ̀ ọ̀balẹ̀ jẹ́ abiyamọ ni, ó dúró tì ọ́. Akọ́dá ayé ọgbọ́n, irú ìyá bí ọ̀wọ́ pọ̀, ó dúró tì ọ́, ó dúró lójú ayé, ó tún fi àdúrà ràn ọ́ lọ́wọ́ ní kọ̀rọ̀. Èyí ọ̀hún wá lọ, ọlọ ọlọ gbá ọwọ́ kù wọ nìkan, ó dorí rẹ nìkan ṣoṣo. Sunday ọmọ Adéyẹmọ o, má mi kàn, má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́. Òdùmarè tí ń bá wọn sẹ́bọ̀ látẹ̀yìn inú ògbó tì ọ́. Ọlọ́run Olódùmarè bàbá wa, wàá máa gbọ́ o, ọmọ Adéyẹmọ o, ó ti wá dorí rẹ̀. Ikú èsì ò ní pa ọ́. Ọlọ́run Olódùmarè bàbá wa, ikú burúkú ò ní pa ọ́. Ọlọ́run Olódùmarè bàbá wa, ó ti ṣiṣẹ́, ó jèrè ẹ̀. Ẹni tó bá ṣẹ́kù sí ìgbádùn ọbẹ̀ ni. Iṣẹ́ tó ti ṣẹlẹ̀, ọmọ aráyé ò ní fi bú ọ. Ìyá rẹ tí ò sí láyé, má mi kàn, má mi kàn, má mi kàn, má mi kàn, má mi kàn. Tó o bá ti jí orin àdúrà ni ọmọ ẹ̀kọ́. Àárẹ̀ bàbá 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 rẹ àgbà tó fi lórí ìyá tó ẹ̀sẹ̀ sílẹ̀ yéé, wọ́n ọmọ fọwọ́ tí ọ̀ gẹ́gẹ́ ni. Bàbá ti fi ọwọ́ tí ọmọ rẹ̀ lẹ́yìn. Gbogbo ọmọ Yorùbá àtàtà, ẹ kú lédè o, ẹ kú lédè onínúure tó sí dẹ. Ìyá Sunday ọdún Adéyẹmọ ni ò sí láyé mọ́, gbogbo ilẹ̀ ní sọ̀fọ̀ ẹ̀ rí. Ọjọ́ mo gbọ́, mo gbójú sókè, mo wò rírí ayé, mo ní irú kílẹ̀ yìí ìwọ bá tọ́ láyé. Ìyá Sunday wá sí láyé mọ́, abiyamọ lọ bí àìgbéròyìn ẹni. Akíọkú lẹ̀ padòdò. Ìyá Sunday Adéyẹmọ o, akíọkú lẹ̀ padòdò níbi tó ti faṣọ alámọ̀ rẹ́súrẹ́sú bora ó di gbére. Ọmọ ayé ló ń fẹ́ ni wọ́n máa kiri bàbá rẹ̀ nílé ayé ló ń fẹ́. Ara ògún mọ̀sọ́mọ̀sọ́mọdé àṣẹrẹ̀ ọkọ̀ mi ara ìrúwà bàbá gbẹmí gẹ́gẹ́ òun sì mọ̀ so ọgẹmẹ gẹ́gẹ́ wọ́n sì mọ̀ ẹ̀dá kíkẹ́tà ìjẹ́ wọ́n sì gbẹ̀ndínlógún àwọn pẹlẹbẹ tó gbóná lẹ́gbẹ̀dẹ́ rìn ní mògùn ọmọ àwùsẹ̀ àwọn awúlẹ̀ gbogbo olójúṣe wa mbà tẹ̀ wáyé alágbẹ̀dẹ ní mbà gbà lọ má fẹ́nà má dúlójú má dúlẹ́nu pàṣàpàṣà ní wéwéwéwéwé fínà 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 wà pọ̀ lágbẹ̀dẹ bàbá wọn fínà lágbẹ̀dẹ wà ló sùn bàbá wọn fínà wà ló sùn fínà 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 wà pọ̀ lágbẹ̀dẹ ní iwájú ọlọ́kọ̀ tí sowó àkọ̀yìnsẹ́ ọlọ́kọ̀ ṣíṣe jù pàrọ̀ lẹ́kẹ̀ ibú ń bu ọlọ́kọ̀ ìnẹ́tẹ̀ yẹbẹ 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 lójú omi ọmọ òkè tí ò sábàrí ìgbẹ́rù lójú ológun tábà lọ́lọ́jà kẹ́kẹ́ sábàrí tábà lójú orí kẹ́kẹ́ sólógun asábàrí òní kọjá ológun òní kárẹ́. Bí n bá kì í yọ̀ nínú kò lè dìde mọ́ ooo, àjẹnàkú ti sùn bí òkè. Ta ni kú ò lè pa ẹ̀yin ẹ̀rí ní gbogbo ẹnu tá à ń lé bèbè yìí lọ́jọ́ kan tí tó dé tí àkùkọ kọ lẹ́yìn ọmọkùnrin gbogbo akódi kó ṣe ló fi jẹ́ pé gbogbo tá a bá ṣe láyé ẹjẹ́ á máa rọra ni. Bá a bá ń sunkún àárín rẹ̀ ní àkọ̀yìn sí ẹni tó pọ̀ gbósùtì. Ìjáde àti gbọ́ wípé ìparí ayé ò jìnnà mọ́ o. Ẹni tó bá gbọ́n ẹ máa fi ìsọ̀rọ̀ olú ọba ni. A ti fi lílẹ̀ fún gbogbo èèyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn rẹ̀ ìdájọ́ ni. Ọ̀rẹ́ wa máa múra ìdájọ́ olúwa mi ń kàn. Ọjọ́ ìdájọ́ ọjọ́ ẹ̀rù ni. Ọjọ́ tá a bí ọmọ ènìyàn léèrè wípé sóò délé ayé ọdún níyàn rí. Ẹni ọpẹ́ ní ayé kan ní kése ánímọ̀ kọjá mẹ́ fírí nígbà kan ni. Gbogbo ilé tó ọkọ sílé ayé ńkọ́ dagun lábí anílé kíni. Gbogbo àwọn mọ́tò ọ̀bọ̀kún ọlọ́rẹ́ tó lòún níyàn ńkọ́ ẹni àwí anímọ̀ ní mọ́tò. Ọjọ́ tí bàbá gbọ̀ tó lọ tí ọmọ yòókù jẹ́ níbi ara kú nǹkan là tó yin ni àkọyìn sí ẹni tó ti pọ̀ gbọ́. Ṣùgbọ́n o, ẹ̀yin Yorùbá World Media, mo kí yín, ẹ kú àfarafọmọ nìyẹn ṣe. Ṣé ẹ rí ìyá ìtọ́rọ ilé opó àpọ́dà ayé ọgbọ́ ẹja dúpẹ́ lọ́wọ́ Olódùmarè bàbá wa ni. Bá méjì kọ́ ikú tí ọ̀bá pa ni tábà ti sí ní fìlà ọtọ́ pẹ́ tábà dapẹ́ nínú ọjọ́ òní ńlá ń pàrọwà fún ìyá pé aṣọ tó kù ògbó yìí ń kọ́ ẹ̀já ti bẹ̀ ń wò ó. Ẹja dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba o. Ẹlẹ́yà ẹlẹ́yà ìyá ọ̀ṣáájú ẹ̀ lọ, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ògo ni. Yorùbá World Media, ẹkú akíkanjú ṣe, ẹkú àṣojú, ẹkú àṣẹyìn onínúure tó sì dẹ gbogbo wa pátápátá àní kánjú kú lọ́lá Ọlọ́run ọba, a sì ní fàìsàn lùgbà. Tọ́ Sunday ọmọ Adéyẹmọ o, òkú àtẹ̀mọ́ra bẹ́ẹ̀ lọmọ ọkọ ṣe òkú àmúmọ́ra ẹsẹ̀ kọtiẹ̀ lójú ẹrẹ́ ni. Orí ikú ọmọ nípa kíkanjú, ikú odò ní pòǹgbẹ̀, ikú ọmọ nípa ìtàlẹ̀. Ìyá rẹ̀ wá lọ gbá orí ó ti kúkú ọmọ. Ó jẹ́ máa dúpẹ́ ní Olódùmarè ọba ògùn. Ibi táwọn yìí ọmọ bàbá ń sunkún ooo Sunday.
Ẹ máa mọ̀ pé gbogbo yín náà ni ẹ ti gbọ́ ikú ìyá lálùbáríkà, ìyá dáadáa, ìyá tí a bá ní ká máa sọ̀rọ̀ ẹ̀, àní lè sọ tán. Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa olóyè Dr. Sunday Igboho. I got the call just after tí wọ́n pe bàbá wa náà. Nígbà tí wọ́n pè, mo jẹ́ kó yé bàbá wa pé ìyá tó kú, ìyá gbogbo ọmọ Yorùbá ni. Ìyẹn fún àwa tí a dúró ti olóyè. Ìyá tó ṣaláìsí, ìyá gbogbo àwa Yorùbá tí olóyè fi ara lẹ̀ fún. A sọ̀rọ̀ fún bí few minutes, bọ̀ mo dúpẹ́ fọlọ́run. Ṣé ara ń fún mi lánàá ni àbí báwo la ṣe máa sọ? Nígbà tí mo jáde, ibi tí mo jáde sí náà ní, àmọ́ àwòrán tẹ rí òun kọ́ lẹ̀ ń wò lánàá, tí mò ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé embargo tó wà lórí olóyè Dr. Sunday Igboho, ó ti di dandan pé kó yọ kúrò kó lè tẹ̀síwájú, torí pé ó níyà, ó lọ́mọ, ó ní mọ̀lẹ́bí, àmọ́ kò tí ì pé 24 hours òun ni olóyè fún rẹ̀ ló pè mí. Bó ti ṣe pé bàbá náà lọ pè mí kó tó di pé wọ́n máa pè àwọn tó kù náà. A ní ọ̀rọ̀ púpọ̀ tá a fẹ́ sọ ju pé a dúpẹ́ fún ẹ̀mí, torí pé ẹ̀mí á máa wá, ẹ̀mí á máa lọ ni. Ìyẹn ló ṣe ń sọ fún gbogbo wa pé tí a bá rò pé gbogbo wa ò ní lọ nígbà kan, irọ́ la pa, àmọ́ kò wùn wá kíyà wa lọ. But ó wá bẹ́ẹ̀ ni. Olóyè a máa kọ́kọ́ sọ pé Ọlọ́run ló ní ẹ̀mí òun, kò sí bó bá sọ̀rọ̀ lọ, bó bá sọ̀rọ̀ bọ̀. Mo dúpẹ́ fún bàbá wa. Mo mọ̀ pé ìyàwó àtàwọn ọmọ Ọlọ́run ọba Elédùmarè, kò sí nǹkan tí àwọn ọmọ Yorùbá fẹ́ sọ, bí a bá sọ títí tílẹ̀ máa fi mọ́. Ta ló wùn lọ́kàn tí grandma ẹ̀ tó máa wà, tí bàbá ẹ̀ tá fi gbogbo tó ní sílẹ̀, bí a ti ṣe ń sọ ní gbogbo ìgbà. Mo láǹfààní àti rí màmá tó ń ṣe nǹkan tó ń ṣe méjì, ìyẹn ọ̀rọ̀ ọjọ́ mi ni. Èyí tí mo kàn máa sọ fún ìjọba Nàìjíríà ni pé ẹ lift embargo tó wà lórí Dr. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ sọ fún federal government ní gbogbo ẹ̀yin tí ẹ bá ní ọ̀nà láti jẹ́ kí wọ́n ní message yìí pé àwọn ọmọ Yorùbá ń sọ fún ìjọba pé kó lift embargo tó wà lórí olóyè Sunday Adéyẹmọ aka Sunday Igboho Òòṣà, torí pé lákọ̀ọ́kọ́ Gbogbo ẹ̀sùn tí ẹ fi kàn án, kò sí òtítọ́ nínú ẹ̀. Gbogbo ẹ̀sùn tí ẹ fi kàn án látòkè délẹ̀, irọ́ ló ń bẹ níbẹ̀. A tún fi àsìkò yìí láti sọ fún gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá pé kó bá ìjọba sọ̀rọ̀ ní àsìkò tí ẹn tó ń kànyàn légungun tó kanlẹ̀kùn dé ní tí a rò tẹ́lẹ̀, torí pé mo rò pé jọ́ kan wà tá a máa jí ní àwa tí a sì ní òbí tí a máa wá sọ fún òbí wa pé kọ́lọ́n jẹ́ kó ṣọ́kún. Àmọ́ eléyìí tó ṣẹlẹ̀ yìí, ohun Elédùmarè ni, kò sí tí ẹnìkankan lè ṣe sí. Ohun ọba Elédùmarè láti pe ìyá sọ́dọ̀ kò ń ṣe àmúwá ẹnìkankan. Èyí tó wá ṣe pabambarì ẹ̀ tí ó lè fi fi ìdùnnú àti pé àsìkò tó kù láti fi fún ìyá ní n tó ń pè ní burial tó dáa, tí kò tí sẹ́ni message fún yẹn nísìnyí tí wọ́n rán mi sí gbogbo ọmọ Yorùbá. Àmọ́ èyí tó ṣe pàtàkì òun ni pé kó lift embargo yẹn. À ń bẹ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Dr. Sunday Adéyẹmọ ti kọjá ẹni tí nǹkan máa ṣẹlẹ̀ sí tí kò tí ì dé gbogbo palace ọba bí a ti ṣe ń sọ̀rọ̀ yìí. In tó torí ẹ̀ tó fi lé kúrò fún ọdún 2 títí di wákàtí kò ju pé ìran Yorùbá tó gbé sórí ló fi torí ẹ̀ di ẹni tí ó di èrò ẹ̀yìn. À ń bẹ gbogbo ọba ilẹ̀ Yorùbá pé àsìkò tí ikú wọlé dé yìí, kí pẹ́ẹ̀nì yẹn má tún pọ̀ ju bó ti ṣe yẹ lọ, kí egungun tí ó ti kanra wọn nísìnyí kó lè ṣe é tò, kó sọ fúnjọba tó ń bẹ lórí oyè ní wákàtí tí a ṣe ń bẹ yìí, tí a dẹ̀ máa máa bẹ títí, kó lift embargo tó ń bẹ lórí olóyè Sunday Igboho, torí pé kò sẹ́ni tí kò ní kú lóòótọ́. Eléyìí la rí, à ń bẹ Elédùmarè kọjọ́ jìnnà síwájú ká má rírú ẹ̀ mọ́. A ní ọ̀rọ̀ púpọ̀ tá a fẹ́ sọ ní wákàtí ju pé gbogbo ewé tó ń bẹ lára igi, kò sí ìtẹ́lẹ́dùmarè ọba ọmọ. Àsìkò tewé kọ̀ọ̀kan máa bọ́lẹ̀, Ọlọ́run ọba ló mọ̀. Bí a bá wo ewé igi tó ń bẹ níwájú wa yìí, ẹ̀mí kan ló ń bẹ lára gbogbo wọn. Ìgbà tẹ́mi máa kúrò lára wọn, ọba Elédùmarè mọ̀. Ìyá tó jáde láyé náà, ó ti fi hàn pé ìyá tó bí ọmọ alálùbáríkà ni. Bí òjò ṣe ń rọ̀ látàárọ̀ tó ì tí dá títí di wákàtí, bẹ́ẹ̀ náà ló ń rọ̀ nílé. Bí mo ti ṣe gbọ́ tí wọ́n ti confirm fún mi.
Mo tún sọ lẹ́ẹ̀kan sí i, bí ewé ṣe pọ̀ tó lára igi yìí, ọba Elédùmarè ó mọ ìgbà tí ẹ̀mí máa bọ́ lára ìkọ̀ọ̀kan nú wọn. Àwa rí i pé àwọn ewé kan tún máa wá tẹríba fúnra wọn, torí pé kò ń ṣe pé ní láwọn èèyàn ti ń dákẹ́, bọ̀tọ̀ Ọlọ́run tún fi ọjọ́ ẹ̀ní ó fi ṣe àpẹẹrẹ pé ẹni ńlá tó bí ọmọ olóríire tí gbogbo àgbáyé ń dárúkọ ẹ̀ ní gbogbo four corners of the world. Ọlọ́run tó wá fẹ́ fi àpẹẹrẹ yẹn hàn fún gbogbo ọmọ Yorùbá pé òjò ìbùkún ló ń rọ̀. Ẹ jẹ́ ká lọ fi ọkàn wa balẹ̀. Kò sí bí a ṣe fẹ́ sọ tó, gbogbo olúkálukú tí ó ń dárò nínú ilé ẹ̀, ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀. Olóyè Adéyẹmọ fún rẹ̀ tí a ti sọ̀rọ̀ lénìí, tí mo dẹ̀ jẹ́ kó yé wọn pé gbogbo ọmọ Yorùbá ń bẹ lẹ́yìn wọn. Òun náà dẹ̀ sọ bí apá padà sí July 1st, 21 days ago, ó náà fúnra wọn ò ní dalẹ̀. Ó fi sọ fún gbogbo ọmọ Yorùbá pé òun ò ní dalẹ̀ Yorùbá láéláé. Kí làwa wá fi dalẹ̀ fún? Àdúrà tolúkálukú bá mọ̀, òun ni ká máa fi ránṣẹ́ sí mọ̀lẹ́bí náà ní wákàtí. Àmọ́ bí ewé ṣe ń lọ lọ́tún, tátẹ́gùn ń gbé lọ sósì, tí ojú òfurufú lọ́hùn tí kankan ò dín mú látayébáyé, kò sẹ́nì kankan tó máa sọ pé nǹkan kan ló di òfurufú mú. Ọba Elédùmarè yẹn ò tí kúrò níbẹ̀. Èyí tó wáyé yìí, ohun ọba ẹ̀dá bẹ́ẹ̀ ni. Akúkú ráwọn tó ń pé ọ̀pọ̀lọpọ̀ ọdún lórí tí a tún máa máa bẹ Elédùmarè pé kó má jẹ́ kẹ́mi wọn lọ. Bí a bá wo ọjọ́ ẹ̀ní tí ó sì tún bọ́ sínú ọdún 2 tí wọ́n di bàbá wa mú sí Bẹ̀nẹ̀, tí a sì ń ṣe ètò lé lórí títí di wákàtí lánàá, ẹ rí i pé ọba Elédùmarè tó mọ gbogbo ètò ni. Ǹjẹ́ tó bá jẹ́ pé ọdún 2 sẹ́yìn ni a jáde irú jáde yìí, nígbà tí bàbá ṣì wà níbi tí wọ́n fi wọ́n sí, tí wọ́n fi wọ́n há, kó tó di pé wọ́n tún ní nǹkan pè ní access sí ìyá wọn, tí mo láǹfààní tí mo mọ̀ pé wọ́n ti ríra kó tó di pé gbogbo eléyìí tún ṣẹlẹ̀. Ọpẹ́ náà la máa dù. Ṣé ká sọ pé July 1st òkú olóyè lọ gbé jáde nínú ilé, ǹjẹ́ rò pé ìyá náà máa ṣì wà láyé títí di wákàtí? So gbogbo ọ̀nà ní ká fi dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ á máa móríṣiríṣi jáde pé bóyá ìrònú àbí nǹkan kan. Ẹ jẹ́ ká fi sọ pé ọba Elédùmarè òun ló ṣe ṣe bẹ́ẹ̀ ni, torí pé ó ní ewé kan ní jábọ́ lára igi àyàfi àṣẹ òun. Ewé àtẹ̀gbò náà ní gbogbo ọlọ́ Yorùbá. Ewé tó ń bẹ níbí á máa júbà fún èyí tó ń bẹ nílẹ̀ Yorùbá, torí pé ẹyẹ tó ń fò káàkiri kò síbi tí wọ́n kì í dé. Lẹ́ẹ̀kan sí, ọjọ́ á jìnnà síra. Ọba tó ṣe tèní, òun náà ló sì ń bẹ. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa tí mo dúpẹ́ lọ́wọ́ wọn lánàá, tí kò ń ṣe pé inú àhámọ́ Àbújá ni olóyè wà nígbà tí mò ń ṣètò lánàá. Mo tún dúpẹ́ lọ́wọ́ bàbá náà, kọ́lọ́n bá ń lọ́rọ̀ ẹ̀mí bàbá dáadáa, torí pé bàbá gangan ni bàbá olóyè Sunday Igboho. Bàbá jẹ́ kó yé wa pé nígbà tí wọ́n mú ọmọ Adéyẹmọ sí Bẹ̀nẹ̀, ó ní bí wọ́n fi sílẹ̀, òun náà ní kúrò níbẹ̀. Ṣé wá rí i pé bàbá gangan ni ẹni tó ń kẹ́dùn lọ́wọ́lọ́wọ́, ìyẹn ọmọ ẹ̀ tí màmá ẹ̀ jáde láyé. Èmi á máa sọ pé ó sì ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni, bí gbogbo wa ti ṣe máa ń sọ. Èyí tó ṣẹlẹ̀ yìí, ó bà ní kò tí bàjẹ́, àmọ́ kò sẹ́ni tí ó máa kàn tí kò ní máa béèrè pé báwo gangan ni olóyè ṣe fi máa feel ní wákàtí yìí. Èmi á kàn sọ fún gbogbo ọmọ Yorùbá pé àdúrà ni ká máa fi ràn lọ́wọ́. Ọlọ́run tó mú ẹ̀mí ẹ̀ dúró nígbà tí wọ́n pa Àdògán sínú ilé, ọ̀pọ̀lọpọ̀ yóò mọ bí Àdògán ṣe jẹ́ sí olóyè, bẹ́ẹ̀ lẹ̀ mọ bí Fatai, Alhaji Fatai. Ẹ kàn ń gbọ́ pé ó rí báyìí ni, àní mẹ́nu lọ síbẹ̀. Mo ní mò ní sọ bó ṣe pa ẹ̀gbọ́n mi Àdògán lánàá, bẹ́ẹ̀ àìtí ní sọ́nà torí pé kò ń ṣe ikú tó tẹ́ wa lọ́rùn. A dúpẹ́ fún màmá tó jáde nínú ilé, tó dágbére, tó ń ṣe pé a kéde síta pé báyìí ló ṣe ṣẹlẹ̀, báyìí kọ́ ló ṣe ṣẹlẹ̀. Ikú ló wọlé dé ni, kò dẹ̀ sí bí ikú ṣe fẹ́ dé, á rí nǹkan kan mú lọ ni. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, ohun Elédùmarè bẹ́ẹ̀ ni. Àdúrà lásán la kù tá lè máa ṣe fún olóyè Adéyẹmọ. Gbogbo yín pátápátá, gbogbo yín kọ́ la máa lè gbá kọ́lẹ̀ bọ́ nígbà tá a bá ti ń jí. Àdúrà tá à ń ṣe tẹ́lẹ̀ ó ti di àdúrà òkú. Ìwọ náà lè ṣe níwọ̀nba tó bá lè ṣe nínú ilé lójoojúmọ́ fún ìyá wa látẹ̀ní títí di gbogbo ìgbà tó bá rántí olóyè Sunday Igboho. Bọ̀ mo fẹ́ fi tó gbogbo ọmọ Yorùbá létí káàkiri pé ìjà tó lóye torí ẹ̀ bọ̀ kò ń ṣe tarẹ̀ o. Èyí tó torí ẹ̀ wọnú èyí tí a gbé dání kò ń ṣe torí àwọn ọmọ tó bí, kò ń ṣe torí ìyá ẹ̀ tó jáde láyé lénìí, torí gbogbo ọmọ Yorùbá, èyí tó ti bí àti tí wọ́n ti bí. But a dúpẹ́ fọlọ́run tí ó ṣe níbi tí ó fi àyè ọpẹ́ sílẹ̀. Àyè ọpẹ́ tó fi sílẹ̀ yẹn kò ní yọ kúrò láàrin wa. Lẹ́ẹ̀kan sí, èmi á máa dúpẹ́ fún Ìgbòho Òòṣà, nítorí pé kò sí ní tá lè sọ fún ju pé ká dúpẹ́ tó fi ara ẹ̀ sílẹ̀ látara pé gbogbo ọmọ Yorùbá tí yà ń jẹ, ó fi kọ̀yà fún wọn. Mo tún sọ lẹ́ẹ̀kan sí i, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ látọ̀dọ̀ tèmi, gbogbo ẹni tó bá ní àwọn ọba ilẹ̀ Yorùbá, kó sọ fún ìjọba tó ń bẹ níbẹ̀ kó lift embargo lórí ọmọ Adéyẹmọ. Mo tún sọ lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹni tó bá ní access gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ bá wa sọ fún wọn pé kó sọ fún ìjọba kó lift embargo. Ìyẹn nìkan á jẹ́ kí rí olóyè kó lè tẹ̀síwájú láti lọ bá àwọn ọmọ àti àwọn ìyàwó. Mo rẹ̀ rò pé yẹn pọ̀ jù fúnjọba láti ṣe. Bó bá ṣe jẹ́ Nígbà tó bá rán mi sí gbogbo ọmọ Yorùbá, lásìkò tó bá rán mi sí yín, a máa fi tó yín létí. Lẹ́ẹ̀kan sí, tí a bá ti jáde gẹ́gẹ́ bí agbẹnusọ Ìgbòho tó rán mi sí ọmọ Yorùbá, kò sí nǹkan míì tá lè fi kún ọ̀rọ̀ tá à ń sọ yìí ju pé kọ́lọ́run ọba Elédùmarè kó tẹ̀yà sí afẹ́fẹ́ rẹ̀, kó foríjì ìyá, kó foríjì bàbá, kó foríjì Àdògán, kó foríjì Alhaji Fatai, kó wá foríjì gbogbo àwọn ọmọ Yorùbá àti ìtamọ̀ tí wọ́n kú nínú ìjọba tó parí, bí wọ́n ti ṣe sọ fún wa pé 29,000 nínú ẹ̀ ni àwọn ọmọ tí wọ́n ń ṣe Yorùbá Nation. Àmọ́ kinní kan bẹ, gbogbo ẹni tó bá ní Ìgbòho ò ní dé, ẹ̀yin ni kò ní bá ń lé o. Gbogbo ẹni bá sọ pé ọmọ Adéyẹmọ o, Ìgbòho ṣà, pé kò ní délé, kò ní bá yín lé o, torí pé ẹni tí ó gbé dání, àwọn alálẹ̀ Yorùbá wọ́n ti lẹ́yìn o. Èmi á máa sọ lẹ́ẹ̀kan sí i, má gbàdúrà pé kí Ìgbòho má wálé o, torí pé tó bá ń gbàdúrà ẹ̀, Ìgbòho ò ní bẹ́ẹ̀ nílé nígbà tó bá máa dé. Mo tún sọ lẹ́ẹ̀kan sí i ká tó máa tẹ̀síwájú díẹ̀ díẹ̀, ẹ bá wa sọ fún ìjọba tó ń bẹ lórí oyè kó lift embargo tó ń bẹ lórí ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ìgbòho ń ṣe ọ̀daràn, kò dẹ̀ ń ṣe apààyàn. Àsìkò tí Ìgbòho tó ń bẹ nílùú Bẹ̀nẹ̀ títí di wákàtí tí Ọlọ́run Elédùmarè tó máa tún fi mú padà sílé, nǹkan kan ò ní ṣe fún wa. Àsìkò tí Ìgbòho máa fi gbéra nígbà tí àsìkò bá tó láti máa sọ pé àsìkò tó, Ọlọ́run ọba Elédùmarè kò ní mú kúrò lọ́nà fún wa. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbèrò lọ́kàn pé kí Ìgbòho má délé, mo tún bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ mú kúrò lọ́kàn ní kíákíá. Ìgbòho máa délé láṣẹ Èdùmàrè, láṣẹ gbogbo àwọn onílẹ̀ ilẹ̀ Yorùbá, torí pé n tí ó ń torí ẹ̀ tó fi di aráàta títí di wákàtí kò ju pé ìjà ọmọ Yorùbá ló gbé dání. Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ fún gbogbo mọ̀lẹ́bí nílé àtàwọn mọ̀lẹ́bí, gbogbo àwọn grandchildren tí wọ́n ní láǹfààní àti rí grandmother wọn mọ́, kọ́lọ́run ọba Elédùmarè kó bá ń dúró tì wọ́n.
Wọ́n ní ọmọ Adéyẹmọ o, Àdìsá o, ọmọ aládìkún o, ọjọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè bàbá wa ní. Ìyá rẹ̀ ọ̀yà wèrè kó tó kú máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ògo ni. Ìyá rẹ̀ ọ̀balẹ̀ jẹ́ abiyamọ ni, ó dúró tì ọ́. Akọ́dá ayé ọgbọ́, irú ìyá bẹ́ẹ̀ wọ́pọ̀, ó dúró tì ọ́, ó dúró lójú ayé, ó tún fi àdúrà ràn ọ́ lọ́wọ́ ní kọ̀rọ̀. Èyí ọ̀hún wá lọ, ọlọ ọlọ gbá ọwọ́ wọ nìkan, ó dorí rẹ̀ nìkan ṣoṣo. Sunday ọmọdé yẹn o, wọ́n mi tàn, wọ́n bẹ̀rù ọ̀tẹ̀ mọ́. Òdùmarè tí ń bá wọn sábọ̀ látẹ̀yìn inú ògbó tì ọ́. Ọlá Olódùmarè bàbá wa, wọ́n á máa gbọ́ o, ọmọ Adéyẹmọ o, ó ti wá dórí rẹ̀. Ikú ẹ̀sìn ò ní pa ọ́. Ọlá Olódùmarè bàbá wa, ikú burúkú ò ní pa ọ́. Ọlá Olódùmarè bàbá wa, ó ti ṣiṣẹ́ jèrè ẹ̀. Ẹni tá bá sọ̀kù sí ìgbádùn ọbẹ̀ ni. Iṣẹ́ tó ti sẹ́lẹ̀, ọmọ aráyé ò ní fi bú ọ. Ìyá rẹ tí ò sí láyé mọ́ mi kàn.
Mọ́ mi kàn, mọ́ mi kàn, mọ́ mi kàn, mọ́ mi kàn. Tó o bá ti jí orin àdúrà ni o máa kọ. Àárẹ̀ bàbá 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 ayé àgbà tó fi lórí ìyá tó ẹ̀sẹ̀ sílẹ̀ yéé wọ́n ọmọ fọwọ́ tí ọ̀ gẹ́gẹ́ ni bàbá ti fi ọwọ́ tí ọmọ rẹ̀ lẹ́yìn. Gbogbo ọmọ Yorùbá àtàtà, ẹ kú lédè o, ẹ kú lédè nínú tó sílẹ̀. Ìyá Sunday ọba Adéyẹmọ ni òsí láyé máa ń gbogbo rẹ̀ ní sọ̀bọ̀ ẹ̀ rí. Ọjọ́ mo gbọ́, mo gbójú sókè, mo wòrí ayé, mo ní irú kílẹ̀ yìí ìwọ́n bá tọ́ láyé. Ìyá Sunday wá sí láyé mọ́, abiyamọ lọ bí àìgbéròyìn ẹni akí ọkú lẹ̀ padòdò. Ilé Sunday Adéyẹmọ o, akí ọkú lẹ̀ padòdò níbi tó ti faṣọ alámọ̀ rẹ́súrẹ́sú bura ó di gbére. Ọmọ ayé ló ń fẹ́ ni wọ́n máa kiri ọmọ bá rẹ̀ nílé ayé ló ń fẹ́. Ara ògún mọ̀sọ́mọ̀sọ́mọdé àṣẹrẹ̀ ọkọ̀ mi ara ìrúwà bàbá gbẹmí gẹ́gẹ́ òun sì mọ̀ so bàbá gbẹmí gẹ́gẹ́ wọ́n sì mọ̀ ẹ̀dá kíkẹ́kẹ́ ìjẹ́ wọ́n sì gbẹ̀dẹ́lógún àwọn pẹlẹbẹ tó kún nínú gbẹdẹ èrè ní mòkun ọmọ àwùsẹ̀ àwọn abúlé kúkú olójúṣe wa má tẹ wáyé alágbẹ̀dẹ ní bá gbà lọ bá fẹ́nà bá dúlójú bá dúlẹ́nu pàṣàpàṣà ní wéwé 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 fẹ́nà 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 bá pọ̀ lágbẹ̀dẹ bàbá wọn fẹ́nà lágbẹ̀dẹ wà ló ṣeun bàbá wọn fẹ́nà wà ló ṣeun fẹ́nà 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 wà pọ̀ lágbẹ̀dẹ ní wọ́n ọlọ́pàá ti sowó àkọ́nisẹ́ ọlọ́pọ̀ ṣiṣẹ́ ìgbà lẹ́kẹ̀ ibùnbù ọlọ́pọ̀ ẹ̀yẹbẹ ẹyẹbẹ ẹyẹbẹ lójú omi. Òkè tún bọ́ sábàrí ìgbẹ́wò lójú ológun táwọn lọ́jà kẹ́kẹ́ sábàrí bàbá lójú orí kẹ́kẹ́ sólógun asábàrí òní kọjá ológun òní kalẹ̀. Bí n bá kì í lòní lọ́la kò lè dìde mọ́ ooo àjẹnàkú ti sọ bí òkè. Ta ni kú ò lè pa ẹ̀yin ẹ̀rí ní gbogbo ẹnu káàkiri bèbè yìí lọ́jọ́ kan tí lóde tí àbùkù ọ̀pọ̀ lẹ́yìn ọmọkùnrin gbogbo akódi bó ṣe olókùn jẹ́ pé gbogbo tá a bá ń ṣe láyé ẹjẹ́ á máa rọra ni bá a bá ń sunkún àárín rẹ̀ ní àkọ̀rìn sí ẹni tó gbọ́ gbọ́sùtì. Ìjájà ti gbọ́ wípé ìparí ayé ò jìnnà mọ́ o, ẹni tó bá gbọ́n ẹ máa fi ìsọ̀rọ̀ olúwọ ọba ni. A ti fi nílẹ̀ fún gbogbo èèyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo lẹ́yìn rẹ̀ ìdájọ́ ni ọ̀rẹ́ wa máa múra ìdájọ́ olúwa mi ń kàn. Ọjọ́ ìdájọ́ ọjọ́ ẹ̀rù ni ọjọ́ tá a bí ọmọ ènìyàn léèrè wípé sóò délé ayé dúníyàn rí ẹni ọpẹ́ ilé ayé kan rè kése ánìmọ̀ kọjá mẹ́ fírí nígbà kan ni. Gbogbo olóòtú ọkọ sílé ayé ńkọ́ jagun lábẹ́ ànílé ìkíni gbogbo àwọn mọ́tò bọ̀kún ọlọ́wọ́ tó lòún níyàn kọ́ ẹni àwọn aníwò ní mọ́tò. Ọjọ́ tí bàbá gbọ̀ tó lọ tí ọmọ yòó gbòsì lọ ni ìyáálé rẹ̀ káwọlé kọ́ máa sunkún kí baálé ilé wọn fò wáyọ̀ ló fi jẹ́ wípé gbogbo tá a bá ń ṣe láyé ẹjẹ́ á máa rọra níbi àbá kú kọ́lá tó yin ni àkọyìn sí ẹni tó ti pọ̀ gbọ́ tuntun bọ́ o. Ẹ̀yin Yorùbá World Media, mo kí yín, ẹ kú àfarabọ́mọ nìyẹn ṣe é rí ìyá ìtọ́rọ̀ ilé epo àkọ́dá ayé ọgbọ́n ẹja dúpẹ́ lọ́wọ́ Olódùmarè bàbá wa ni. Bá méjì kọ́ ikú tí àbá pa ni tábà ti sí ní fìlà ọtọ́ pẹ́ tábà dẹ́pẹ́ nínú ọjọ́ òní ńlá ń pẹ̀lú wa fún ìyá bí aṣọ tó kù ògbó yìí ń kọ́ ẹ̀já ti bẹ̀ ń wò ó ẹ̀já dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba o. Ẹlẹ́yà ẹlẹ́yà ìyá ọ̀ṣáájú ẹ̀ lọ adúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba òkú ni Yorùbá World Media, ẹ̀kú akíkanjú ṣe, ẹ̀kú àṣojú, ẹ̀kú àṣẹyìn onínúure tó sì dẹ gbogbo wa pátápátá àní kánjú kú lọ́la Ọlọ́run ọba a sì ní fàìsàn lùgbà. Tọ́ọ̀ Sunday ọmọ Adéyẹmọ o, òkú àtẹ̀mọ́ra bẹ́ẹ̀ lọmọ ọkọ ṣe òkú àmúmọ́ra èsì pọ̀tẹ̀ lójú eré ni orí ikú ọmọ nípa kíkanjú, ikú odò ní pọ̀ǹgbẹ̀, ikú ọmọ nípa ìtàlẹ̀ ìyá rẹ̀ wá lọ gbá orí ó ti kúkú ọmọ ó jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ogun. Ibi táyé yìí o. Ọmọ màmá ń sunkún o. Sunday ọmọ Adéyẹmọ o, ọmọ màmá ń sunkún o. Àṣẹ bámu máa ń sunkún ìyálà ké sí àgbàkan àgbàkan lóde ilẹ̀ yìí ẹ sáré tètè ẹ wá ilé Sunday lọ. Ó ti lọ bí ẹgbẹ́ òyìn ẹni ó tẹnu. Ìpàdé lójú àlábìrì yìí ó tó di ibi orí ká tó fojú gbẹ́ ní ara wa ibi ọ̀fọ̀dàgbà ayé rẹ̀ rọ̀ sí gbogbo tẹ̀mí tààtọmọ tó ní ní ó lo ìyókù. Wọ́n ṣe ń gẹ́gẹ́ sí nígbà iná o Yorùbá World Media ẹ kó àfaragbọ́n fún mọ́tò pátápátá láì yọ nìkan kan lẹ̀ ẹ kó àṣojú ẹ kó àṣẹyìn ẹ kó àṣẹyìn ọjọ́ jìnnà síra wọn ọdún jìnnà síra wọn Òdùmarè kò ní ṣe é ní àkúfà lọ́la Ọlọ́run ọba gbogbo aládùn pàtàkì ẹjẹ́ ìsáwọn lẹ́lẹ́ sí nígbà.
Yín lọ́wọ́ Ìmọ̀lẹ̀ Akéwì, mo sì wá àyín àjẹwà lórí ètò mi ọba tó yá.
Imagine a simple tweak to your morning routine.